Ìṣẹ̀lẹ̀ àti ohun tó ń rú jáde ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí nípa ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìwádìí àti ìwé ìwádìí tí wọ́n ní wọ́n ṣe lórí ọ̀rọ̀ oògùn olóró rẹ̀ lámọ̀ pẹ̀kẹ́lù lórí ètò yìí. Mo kí yín níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab lójú òpó wa ń bí. Mo kí yín, ẹ kú jókòó.
Mo kí yín olótù àti gbogbo àwọn tí ẹjọ́ wà ní stúdíò ń bẹ àtàwọn tó ń gbọ́ káàkiri àgbáńlá ayé. Ọlọ́run ní fi wá sílẹ̀.
Àmín.
Àsìkò àjíǹde Jésù láwa yìí. Gbogbo ẹnikẹ́ni tó wà nínú ìdè, Ọlọ́run á jí wa dìde lórúkọ Jésù.
Àmín.
Mo gbàdúrà àwọn fún àwọn tó nífẹ̀ẹ́ iléeṣẹ́ Gbẹngbẹyẹkẹ, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín.
Àmín.
Bí ẹ ṣe ń gbọ́ iléeṣẹ́ yìí, tí ẹ bá ń pe Ọlọ́run, á máa gbọ́ ẹ̀yin náà lórúkọ Jésù.
Àmín.
A ò ní dèrò ẹ̀yìn, ọ̀tá ò ní yọ gbogbo wa lórúkọ Jésù.
Àmín. Àmín.
Àmín.
Tọ́ ẹ ṣeun. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wọ́n ní ó tó ohun àpérò ọmọ mọ́ríwọ̀n. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìwádìí àti ìwé ìwádìí tí wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí tún kó jáde lóní kẹ̀tíkẹ̀tí nípasẹ̀ àṣẹ tílé ẹjọ́ kan lórílẹ̀-èdè Amẹ́ríkà tó dá láìpẹ́ pé ó yá kán bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí, kí àjọ FBI gbogbo ìwé tó wà lọ́wọ́ wọn tó jẹ́ ìwé ẹ̀sùn ìwádìí kan kó jáde. Ọ̀rọ̀ yìí, àwọn kan ní ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn báyìí, àwọn kan ní ọ̀rọ̀ yìí ó máa tàbùkù orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ rèé, alàgbàlagbà olóye ní ẹ̀yin náà sì wà lókè òkun lọ́hùn, ẹ mọ bí ìlànà tí wọ́n ń gbà ṣe nǹkan. Kí ni tẹ́ lè sọ lórí eléyìí?
Ẹ ṣe olótù. Ṣe rí wọ́n ní ẹ̀là òun ni ọ̀rọ̀. Tá ò bá là á, ó ní bó ṣe máa ń rí. Èmi náà ka news yẹn, ìgbà tí mo kà á, oríṣiríṣi nǹkan ló wá sí mi lọ́kàn. Ìgbà tí mo dẹ̀ kà á, mo rí àwọn àgàbàǹgebè kan bẹ̀, mo rí àwọn òtítọ́ kan bẹ̀, mo rí àwọn àṣìṣe kan bẹ̀, mo dẹ̀ rí àwọn nǹkan kan wà tó yẹ pé bí ìmọ̀ Yorùbá tó ń pè ní implication, mo rí níbẹ̀. Mo máa ń sọ fún àwọn èèyàn, ẹ̀dákẹ́dá tó bá fẹ́ ga láyé, á rí ìwọ̀sí o. Àgàgà bá fẹ́ ṣe òṣèlú, wọn á tanná wádìí ẹ̀ o. Jẹ́ pé this same Tinubu ńgbà kan wọn lára wọn ní àlàyé tó bí kò ń ṣe ìyá ẹ̀. Nígbà kan wọ́n tún lọ́mọ ìlú kan ní.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe tí kì í bá ṣe ìyá ẹ̀, ṣé ìyá yẹn ò lábúrò, ìyá yẹn ò lẹ́gbọ̀n, kò dẹ̀ láwọn tọ́jú lọ léèwé. Ọmọ ìlú kan ní, ṣé ìlú yẹn ń sìn tán ti lọ yẹn ń sìn, àwọn kọ́kọ́ lọ́jọ́ ọjọ́ ọmọ ìyá bàbá ẹ̀, ọmọ ìyá ṣé rí Ọlọ́run bá kó ṣàṣàánú èèyàn. Ewu ń bẹ fọlọ́wọ́ o, ewu ń bẹ fọlọ́wọ́. Ìgbà tí mo wà ní kékeré, wọ́n máa ń pa òwe kan, wọ́n máa ń béèrè gbà, ṣé kéèyàn má wàá dàgbà ni? Wọ́n á ní, wọ́n ní ẹni bá fẹ́ dàgbà ojú àárí o. Èmi máa ń béèrè pé ṣé kéèyàn má dàgbà ni? Ìgbà tí mo náà bẹ̀rẹ̀ sí ní dàgbà, wá ṣe bẹ̀rẹ̀ sí ní yé mi. Ṣe rí ìjọba orílẹ̀-èdè ó le. Tẹ́ bá ń sọ̀rọ̀ Tinubu, mi kàn fẹ́ compare ni. Kí la fẹ́ sọ nípa Trump? Ìbá Amẹ́ríkà ní ọ̀gá democracy, ní tó lè mọ́ òun lára gan fẹ́ ju Tinubu lọ. Gbogbo èèyàn lórí. Ojú àwọn tẹ̀ ṣe ń gbà sí Biden tó fẹ́ kúrò ńbẹ̀, ọmọ ẹ̀ hùwà criminal, ìwọ́n ló gbà á lọ́yọ̀ọ́ lẹ̀ fúnra ẹ̀. Bí Tinubu bá dẹ́rù ẹ̀ òṣèlú nídìí wa lá Nàìjíríà. Èmi ò ń gbèjà ẹnìkan, Tinubu ò mọ̀ mí rí. Tó Yorùbá ni mí, ṣùgbọ́n èmi máa ń sọ bọ́rọ̀ ṣe rí lè máa ṣe ń sọ. Ṣe rí tápé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bá ṣe pé àwọn ìwé náà kì í hùwà tí ò dáa. Síbí ìlú wọn ni àárín wọn ìlú kẹta tí mò ń pèrè náà. Ṣùgbọ́n tí wọ́n ní pé àwọn máa ń ṣe bíi pé àwọn ń gba return tó ń ṣe direct. Tó sì yẹ yín sí bíi pé èèyàn fẹ́ ṣiṣẹ́ 100 million, kọ́ sọ fún wọn pé 20 million tèmi ń bẹ̀ o, àbí 3 million, ọ̀hún tá a máa ń ṣe nìyẹn. Bíi pé kéèyàn kó tó ń tàn pé mo fi compensate yẹ. Ṣùgbọ́n tọ̀dọ̀ ti wá ni pé kéèyàn fẹ́ ṣe nǹkan sí kó má ṣe rárá, ìyàtọ̀ wà ń bẹ̀ nìyẹn. Kó dé award kìíní yẹn, ní tí yàtọ̀ fún wa ni àwọn náà ní tiwọn. Ṣùgbọ́n tèmi kàn rí ń bẹ̀ ni pé tẹ bá rántí máa kan náà wà, bàbá yẹn kú ní máa yẹn kú nígbà COVID.
Bàbá Ọbásanjọ́ náà ti bẹ̀rẹ̀ sí takò nìyẹn, máa yẹn sọra báyìí, ó ga, ọmọ ọmọ bá jẹ̀kú ní àgbà kan pé egbògi olóró ṣe nílò òyìnbó nígbà kan àwo kan kò bá bá a sá. Ẹ bá rántí Káṣámù náà kí àbáyà.
Ẹ Kàṣámú, Kàṣámú, Burújí Kàṣámú.
Yes, Ọbásanjọ́ náà bó ṣe ń takò ní ìgbà yẹn rí, ẹ bá rántí. Another thing ni pé nígbà tí mo rí ìwé yẹn, ẹ má yẹ ká parọ́ fúnra wa, mo sọ̀rọ̀ kan fún yín nígbà kan rí, wọ́n ń pe ìwé kan ní Rẹ́rẹ́ Hun. Nígbà táwa ní kékèké la máa ń ka ìwé yẹn, literature book wájẹ́ Yorùbá. Kò sẹ́ni tó mọ̀ kóun lè jẹ́ nǹkan kan lọ́jọ́ iwájú. Mi ní parọ́ fún yín, mi dẹ̀ ní parọ́ fún yín. Èèyàn ti ṣe oríṣiríṣi nǹkan sẹ́yìn, Ọlọ́run ọba fúnra ẹ̀ ló máa ń yọ̀yàn. Mo ń bá èèyàn kan sọ̀rọ̀ ní nǹkan bíi 2 weeks ago, wọ́n lẹ́nìkan flirt, imagine oyè ọmọ tó ti bí, oyè igbá tó ti ṣe gbá kan. Ó ní, "Ọ̀gbẹ́ni, keep quiet." Èmi tí mo bá sọ mo tí mo lè bá sùn rí, gbogbo wa lóyún fún mi. Mo mọ bí mo ṣe, Ọlọ́run ọba ló ń help èèyàn. Ṣé ìyàwó tiẹ̀ tó wà nílé ẹ̀yẹ nìkan ló bá ṣeré ìfẹ́ rí? Ó lóun nìkan kọ́ ẹ́. Àwọn tó bá ṣeré ẹ̀dá kan bímọ fún wọn kọ́, kí la fẹ́ pè wọ́ o? Yorùbá ní ẹni kò kó ẹ̀ báyè òun ló mọ̀ ọ́ lọ. Ó possible kó ti ṣe nǹkan yẹn rí, ṣùgbọ́n one thing táwọn èèyàn kì í understand nílùú òyìnbó ni pé o ò lè ṣe nǹkan kó lọ free. Wàá lè ti lè pay penalty yẹn, bóyá o sanwó tọràn. Nǹkan tí mo sọ yẹ sí òye yín sí, tàbí pé o lọ sẹ́wọ̀n fún kí ni ẹ ti kó nu láìpẹ́ nìyẹn, kò sí nǹkan against ẹ mọ́. That's number one. Number two, kì í ṣe ìlú ẹ ló ṣe kinní yìí sí. Òfin kankan ò mú ẹ nílùú ẹ pé o lè ṣe o lè o. Ok, ojú àwọn bàbá sọ ṣe lọ sẹ́wọ̀n, ojú wa ṣe lè president, àwùjọ wa kọ́. So èmi ò kàn kí ńlá káwọn kọ́kọ́ wà kọ́kọ́ jẹ́ àwọn ọ̀dàlẹ̀, kọ́ máa bínú èèyàn, kọ́kọ́ máa ṣe ké. Ẹ wo oníkèéta, mi ò láìkí wọn o. Tó bá ń da fún yàn, àsìkò tiẹ̀ ló tó náà ẹ ká máa wá wá ẹ̀sùn sí yàn lẹ́sẹ̀, ká máa ṣe gbá kan. Ókè o, wọ ọmọ Yorùbá tínú ẹ̀ ń dùn sí nǹkan tó ń sọ yẹn, jẹ́ ń sọ fún ẹ, tó bá kó mbẹ̀ lẹ́nìí, ọmọ màdúgbò ẹ̀ ẹ̀gbá kìyẹn ló máa fi sí wàá gbá kejì ẹ̀yẹn sí àwa fi bẹ family tí a fi ṣe commissioner of police. Think about it. Yorùbá, ẹ má jẹ́ a máa jẹra wa lẹ́sẹ̀, ẹ jẹ́ ká wà very careful. Tí nǹkan bá ń ṣe nìkan nu, ẹja dúró tì í ni. Bẹ́ẹ̀ lórí o, wọ́n ní èèyàn máa ń lé kọ̀lọ̀kọ̀lọ̀ jìnnà kó tó bá ẹ̀dìyẹ wí. Àwa Yorùbá alẹ́ díẹ̀ o, ẹ̀yà wa àsábà support ara wa, ó máa ń dùn mí gan. Bá dẹ̀ máa wọ ẹ̀kẹ́ àwọn òfin kan tí ò dá kò dẹ̀ ṣe tó jọ bẹ́ẹ̀, wọ́n ń jealous ni. Tọ́ọ̀mù yẹn yín sí nǹkan méjì ni, bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ kọ́ lórí o. Ó sanwó, owó tó san yẹn sí owó òtọrọ ni. Yes, torí ẹ jẹ́ kí n sọ tọkọ̀ fún yín lẹ́nu, ìlú èbó lèmi náà ń gbé, onírọ́dẹ̀ pọ̀ jù náà àwọn èèyàn wa. Èèyàn lè gba ilé owó mi sí kó ń fẹ́ ṣe business kan, ó jẹ́ pé ẹni tí mo ti jú ẹ̀ ni, ó lè jẹ́ ìdájọ́ lọ léèwé ni. At the end of the day, ló ṣe kó jẹ́ pé business yẹn lè jẹ́ pé ló pa fún mi. Mo ti wọ̀ tán, kò sí nǹkan tí mo lè ṣe kọjá pé kí n káwó òkè. Wọ́n á bèèrè lọ́yìn pé o ṣe ṣe báyìí, o ṣe ṣe báyìí. Ọ̀rọ̀ bá ọlọ́gbọ́n dòmùgọ̀ nìyẹn. At the end of the day, orí ẹ̀ ló máa padà láǹsì. Ṣùgbọ́n ẹni máa bá àyàn lórí jẹ́ kò ní dá bá ṣe gbé o. Èmi ò ń gbè lẹ́yìn èèyàn, ṣùgbọ́n kò sí ní tí ò lè ṣẹlẹ̀ sí èèyàn. Nǹkan tí mo sọ tí yẹ yín sí. Ìbádàn rántí láyé ìgbà tá à ń sọ yín sí, account number nǹkan is scarce. Ayé òkú báyìí ń gbà yẹn náà, kò sí internet, alùpùpù ló mọ bọ́rọ̀ ṣe rí. Ṣùgbọ́n gbà tí wọ́n sọ pé ó sanwó báyìí, kí ló fowó yẹn ṣe? Wọ́n ló sọ fún ìjọba ẹ wó tọ̀nà á pè owó yẹn jẹ́ owó tọ̀nà. Ẹ bá wò dáadáa bíi bẹ́ẹ̀ pé o ṣeun tí ò dáa o, ìṣẹ̀dá kò lo ẹ̀wọ̀n o, ó ṣe báyìí o, case ti kú now. Why you bring the thing come out again when you don't even know the genesis or origin of the case? Ṣé ń gbọ́ mi?
So n tẹ́ ń sọ báyìí, Nínú àlàyé báyìí, n tẹ́ ń sọ báyìí ni pé ọ̀rọ̀ yẹn o, wọ́n ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà náà lọ́hùn, wọ́n ti sanwó tanràn, gbogbo ọ̀rọ̀ yẹn ti kúrò.
Àwọn kan ti bẹ̀ sí. Èmi ní bá ní bẹ́ẹ̀ ló nígbà tí mo wo kíní ẹbí wa kéèyàn yẹn san owó ìtanràn, bẹ́ẹ̀ lórí, bẹ́ẹ̀ kọ́ lórí. Ó ṣeé ṣe kó ẹ mọ̀ pé ìlú òyìnbó àti pé South Africa, kò sẹ́ni tí ò lè bá pàdé, wọ́n lè implicate èèyàn. Nǹkan tí mo sọ yẹ yín sìn bẹ́ẹ̀, at the end of the day, wọ́n lè fine ẹ. Nǹkan tí mo sọ yẹ yín sìn, tó bá lè ti sọ fine yín sìn, kíní yẹn ti lọ nìyẹn.
Àgbọ́yé.
Kò ṣe pé nǹkan tó ní wọn máa tún lo against ẹ mọ́. Mo sọ̀rọ̀ Trump lẹ́ẹ̀kan, mo sọ̀rọ̀ Biden lẹ́ẹ̀kan. Ṣé bẹ́ẹ̀ tó wà lórí ìlú oyè sí nìyẹn?
Ó dà kí ọ̀dọ́dẹ́ kó àwọn criminal lọ sí assembly, ó tún tí ó dẹ̀ to the president. Ẹ máa wò náà, àwọn kan ló bóun sùn, eléyìí ló bóun. Ẹ wo àwọn gbogbo oríṣiríṣi nǹkan níbẹ̀ yẹn dẹ̀ rèé. Ẹni bá bẹ̀yàn kan sùn ní tó bá rí èpè èèyàn, ẹnìkan ṣe lọ rape, 20 years imprisonment ni. Ó dẹ̀ wá president yìí sí. So àwọn èèyàn ò ní rí yẹn. Ẹnìkan gbá ẹnì tí wọ́n sọ̀rọ̀ Peter Obi náà ń gbà kan tó ní Pandora something, forúkọ ẹ̀ sí pé ó ṣògbà kan. Ẹ bá rántí Pandora newspaper. Bọ́rọ̀ ẹ ṣe jẹ́, anybody ò mọ bó ṣe fà á, bóyá nìkan ló kó sí lọ́wọ́, bóyá wọ́n fi ran oníṣẹ́ ni, bóyá owó kìíní kan. Ṣùgbọ́n wọ́n rí kìíní ẹ̀, wọ́n sọ jáde. Kò sẹ́ni tí wọn ò lè fi allegation kan. Ìyẹn náà sọ pé èèyàn kan ò tí ì ṣe criminal wọn bá tó proof ẹ̀ ní court. Nǹkan tí mo sọ yẹ yín sí, tí case bá jáde sí, everybody á ṣe wá mọ̀ pé ah, ó ṣe bẹ́ẹ̀ lóòótọ́ o. Òun náà ti wá ṣèwádìí, òun náà gbé pépà kíní jáde ní tó ṣẹlẹ̀ rè. Bẹ́ẹ̀ kí ló wà ní sí? Ṣé ó lọ ẹ̀wọ̀n ń bẹ̀ ní Àbújá? Àwọn lólè ó sáwábí àbó jump bẹ́ẹ̀. Gbọ́dọ̀ sọ yìí sí, àbó jump bẹ́ẹ̀ àlẹ́ kẹ kò lè travel báyìí tí ò ṣe lè travel, ó lè lọ síbẹ̀ àfáàfẹ́ pé ìtọ́ ló ṣe, ó ti sanwó fine, tàbí pé ó ti lọ sẹ́wọ̀n ẹ̀, ó ti padà, kò ń ṣe criminal mọ́ nílùú yẹn, wọ́n ti clean ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kì í yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí ìgbà pé wọ́n wá wá kán kéèyàn ń wá ìṣubú èèyàn ni. Èmi ò gbé lẹ́yìn èèyàn, ṣùgbọ́n tèmi ni pé tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí èèyàn, máa tá máa judge bí ìgbà tá pé èèyàn ti ń wá ìṣubú tó ń tẹ́lẹ̀ nìyẹn, tàkà máa wò ó kí bóyá kò tán di ẹnìkan. Bí màá yẹn ò bá ti president, kò lè táyé máa fi parí, kò lè tòṣì. Ṣùgbọ́n àsìkò tiẹ̀ ni, ẹ jẹ́ kó lò ó. Èyí ká máa wá ọgbàjá ṣe, kò sẹ́ni tá máa fi abóyá ẹ̀rùn mú tí ò ní ta sọ́sàn. Kálukú ló ní tiẹ̀. Ẹ dẹ̀ sọ̀rọ̀ kan jọ́ kan tẹ bá rántí, ẹ ní Jonathan sọ pé ẹni tó bá ti ṣèjọba rí kò fẹ́ dá sí àwọn tó bá ló ń bẹ̀. Wọ́n ní ó ṣe máa rí ni wọn ló náà wọn náà ló lẹ́bọ lẹ́rù. Tó jẹ́ kí n dúró ń bínú ẹ̀ tó continue.
Ó dáa. Ẹ ṣáà fẹ́ sọ pé n tẹ́ ń sọ báyìí ó ní pé iṣẹ́ ọwọ́ àwọn alátakò ó ní ọ̀rọ̀ tí wọ́n rú jáde lórílẹ̀‐èdè Amẹ́ríkà sí Bọ́lá Ahmed Tinubu báyìí.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn, alátakò ni, àtakò ló máa ṣe. Ó ṣe kí ni ẹ̀ṣẹ̀ ṣe lánàá ni ó ṣe wá jẹ́sìn ìbó ṣe governor rí.
Ó ṣẹlẹ̀ ní 2023 náà, 2023 ẹ̀ tí Àtíkú Abubakar tó jáde, tó gbé àwọn ìwé kan jáde sọ̀rọ̀ pé oríṣiríṣi lórí ọ̀rọ̀ yìí náà, ó jáde nígbà tí wọ́n díje dupò ààrẹ.
Kó tó di pọ́n dupò ààrẹ, wọn ṣe sọ́ọ́sẹ́. Ẹnu ẹ wo, opposition burú, opposition wọn burú gan. Ló ṣe wáyé sí gbogbo ẹ, God forbid bá ti ẹ̀yẹ gbégbá àbò lọ́la sí. Ẹ mọ̀ pé mọ́mí ti ní boyfriend kan rí ńgbà kan tẹ́ẹ̀tì ẹ̀ gbọ́ rí. Wọ́n ní pé oṣù lọ́dọ̀ ìjọ kan. Ẹ mọ̀ pé nígbà wo lè ṣẹlẹ̀ tí mi ò mọ̀ wọ́n á kódà ẹ máa wò pé ilé ayé wo la wà yìí. Bó ṣe ń ṣe nìyẹn o. At the end of the day, ẹ máa lọ ṣùgbọ́n ó lè jẹ́ ọ̀rọ̀ náà ń pa, ó lè jẹ́ pé ọ̀rọ̀ náà ń pa. Kí ló dẹ̀ ń fà? Kí ọbẹ̀ tí wọ́n bá lè dùn tọ́mọ́ làkejì wọn lọ ní o. Wọ́n á dẹ̀ máa sọ sí wọn láwọn Kìrìsìtẹ́nì, àwọn kìnní kan, àwọn ọgbà kan. Tó bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Pé irọ́ máa ń wà nínú ẹ̀.
Òun ló pọ̀ jù. Opposition, irọ́ ló pọ̀ jù ní tó máa ń ṣe. Wọ́n á kàn wọ́n á plan ẹ̀ papọ̀ mọ́ra báyìí. At the end of the day, tó o bá ṣọ́ra dáadáa, èèyàn lè kó bára ẹ̀. Torí pé kí ni ká bá lè lórùn lẹ́yìn, ká bá lè kí káwọn èèyàn lè gé tó tọ̀, ká bá lè lọ. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa. Ẹ lásìkò yìí, ibi tọ́rọ̀ yẹn wá ń lọ, ṣáà lè sọ pé ọ̀rọ̀ yẹn sì máa padà favour ààrẹ Bọ́lá Ahmed Tinubu àbí ìdàkejì ẹ̀?
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ó fẹ́fọ̀ ẹ̀ níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lọ́hùn o, kò fẹ́fọ̀ ẹ̀ ń bẹ́ẹ̀ o. Wọn ò lè wá bá ń lu ẹ̀kan ní kó fìjọba lẹ̀, because Nigeria is an independent state. Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Ìlú olómìnira ni. Ẹ wo Mali, Burkina Faso, ìwúlò nílùú kẹta náà. Wọn làwọn ò ṣe ECOWAS mọ́ tó kó gbọ́ Áfíríkà, West Africa. Wọ́n ti jọba wọn lọ́wọ́, nìkan ló mú wọn sí o. Wọn làwọn ò bá Western world ṣe mọ́, wọn ò lè mú wọn sí o. The same thing, ẹnìkan ò lè mú ìjọba àlù kan tó yẹ pé independent ni wọ́n kó ló no, kò possible. Ẹnìkan ò lè ṣe ọkọ fẹ́nìkan kan. Ṣé wọ́n mi yẹ yín sí? Ṣùgbọ́n ní tèmi kàn mọ́ ń bẹ̀ ni pé àwọn nǹkan báyìí, opposition ló máa ń gbé jáde. Tẹ́lẹ̀ kí bẹ́ẹ̀ bá ní í sìn, èèyàn ṣe governor fún odidi ọdún 8, odidi ọdún 8 ni o.
Ó tún tẹ̀lé Buhari fún ọdún 8, ó lọ́dún wà lọ́dún 7, ó ń lọ go to 20 years, ṣé wàá jẹ́ sí. Òun rúgbó bọ̀ lẹ́ ń wò yẹn. So làákàyè lè má fi ń gbé ọ̀rọ̀ tó má gbọ́rọ̀ kalẹ̀. So èyí láti wà very careful. Ní tó ń ṣẹlẹ̀ sí yẹn, ó lè ṣẹlẹ̀ sẹ́yìn náà, ó lè ṣẹlẹ̀ sẹ́mi náà. Ayé burú. Ọ̀dẹ́ ṣáà tí ẹ̀ wá ń sìn tẹ́ pé wọ́n lè gbé orí ẹlòmíì sórí ẹlòmíì, á lè máa sọ̀rọ̀, á lè máa ibò tó ń ṣe ń ṣe tó bá ṣọ́ra gan. AI technology kò sí tán lè dánwò. So tí mo kàn rí bẹ́ẹ̀ nìyẹn, olóòtú.
Ó dà, ẹ ṣeun, ìyẹn dúró bẹ́ẹ̀. Portable olórin, wọ́n gbé ó di ilé ẹjọ́ lánàá. Ìgbà tó lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ olórin Fuji ni Saheed Òṣùpá. Ìgbà tọ́rọ̀ yẹn délé ẹjọ́ tó lọ tó ń lọ, àwọn èèyàn kan ní òun nìyẹn o, Portable ṣe àní wọ́n fẹ́ bá Portable kanlẹ̀. Ṣáà lè sọ pé irú nǹkan tí ẹ̀ ń sọ nípa ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí, ṣáà lè sọ pé irú nǹkan bẹ́ẹ̀ náà ni ó ń ṣẹlẹ̀ sí Portable? Ẹ jọ, ṣé ó ṣeé fi wéra wọn?
Náà kò jọra wọn o. Portable ń sìn anybody rí tó ń ṣe fúnra gbọ́lá rí bó ṣe ń ṣe nà. Tinubu tiẹ̀ yìí sì wà hídì. Portable tó yẹ pé lè bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kó máa sọ̀rọ̀ sí èèyàn fún bàbá tó bí lọ́mọ á sọ̀rọ̀ sí. So automatically bàbá yẹn kọ́kọ́ má sọ̀rọ̀ lásán gan, bá sọ̀rọ̀ sí wá sọ̀rọ̀ sínú ìwé ìgbé ajá tọ́lọ́mọ tó bá ń yẹ̀yẹ́ bàbá ẹ̀ ta gbangba, òun náà dé ní ẹ̀yẹ. Àbẹ́ni tó bọ́ síta tó ń rí olórí ẹ̀ tó ń rí fí àwọn tó bá nídìí iṣẹ́ kan tó sọ̀rọ̀ sí wọn gàdàgàdà, àyè lè fi yẹn wé ìyàtọ̀ wà bẹ́ẹ̀ dáadáa. Àti pé irú òun yẹn ń sìn, Portable náà dẹ̀ rè, ó ti ju òkú sí òrùlé, ó gbọ́dọ̀ gbóhùn onílé, ó gbọ́dọ̀ gbóhùn onílé. Mo dẹ̀ sọ kíní kan fún yín lọ́jọ́ yẹn, kò ní alámọ̀ràn rere rárá. Àánú ẹ̀ dẹ̀ ṣe mí, àánú ẹ̀ ó ṣe mí gan, bìkọ́ kéré, ọjọ́ iwájú ẹ̀ wà stake. Ó dẹ̀ máa kó, ó dẹ̀ fi ọwọ́ ara ẹ̀ ó fi ń ba láìfà rẹ̀ jẹ́. Àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ ẹ̀ náà tí àgbàlagbà ni, olórin kan ló kọrin kan, ó ní ẹni tó ń ṣe oore láyé kò tí ì rí nǹkan gbà, àtàpẹ́ tó ń tìkà.
Ṣe bí.
So láti wà very careful. Ire ló pé, ẹ má ṣe kà, ẹ jẹ́ ká ṣe rere. Kò sẹ́ni tó lè bá ṣe náà, wọ́n máa sọ̀rọ̀ gàjàgàjàgàjà. Tẹ́ ẹ bá ti ẹ wò mo ti rí ọba tẹ́ pé ọmọ ọdún 12 ọmọ ọba gangan ni ọba àlù bẹ́ẹ̀. Tí bá ti rí pé ó ti rí gbà nípò kan, wàá ṣe ìjà àwọn kankan nínú láìfẹ́. Wọ́n ti wà ní ipò kan, wọ́n dàbí mo ṣe wà nísìnyí ni mo lẹ́gbọ̀n, mo lábúrò, wọn láwọn tó jù mí lọ dáadáa tẹ́ pàjọ jẹ́ bíi blood, ṣùgbọ́n mo ṣe báwọn ṣe mi lè báwọn ṣe bẹ́ẹ̀ mọ́. Ló fà á ni pé irọ́ bàbá mi wá ń bá mi, ìyá mi wá ń bá mi, àwọn oríṣiríṣi èèyàn tẹ́ pé èmi tó grandfather mi tẹ́ pé mo fún lámọ̀ràn. So mo gbọ́dọ̀ ti máa wò pé àwọn kan àti language kan àti gbọ́dọ̀ máa lò mọ́, àwọn àṣà kan àti gbọ́dọ̀ máa dá mọ́, àwọn kan àti gbọ́dọ̀ máa lọ, because I'm a man of honour. Tó wá di pé ọtí bẹ̀ sí ní wà òkè, èèyàn gbọ́dọ̀ máa change àwọn kan láìfẹ́. Ṣe get ẹ̀? So ṣùgbọ́n wọ́n rẹ̀ láti change.
Àgbọ́yé.
So kò dẹ̀ sí bó ṣe máa rí tí ò sí ní máa rákòbá unless tó bá change. You can't continue to do the same thing and expect different result. It can never work. Tí mo kàn rí bẹ́ẹ̀ nìyẹn, olóòtú.
Ó dà. Ǹjẹ́ ọ̀rọ̀ ìgbàlà kankan wà fún Portable tó lè là kúrò nínú tó kó rẹ̀ sí?
Tó bá di next week, bóyá máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ìbí náà fẹ́ sọ kankan nípa nǹkan bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ máa lágbára, ó máa gùn díẹ̀. Kí náà ń pè ní gbàlà? Ìgbàlà ní pé salvation, ẹni téèyàn gbàlà, téèyàn yọ kó nínú ewu. Ó dẹ̀ lè gbà yàn là tí ò bá fi rẹ̀ lẹ̀.
Tí ò bá fi rẹ̀ lẹ̀.
Ó gbà yàn, yes, ó gbà nǹkan ni, ó wá là á. Èdè méjì ni o. Ó gbà nǹkan kúrò lọ́wọ́ nǹkan kan, ó wá là ń tọ̀ kó nu kìíní yẹn. Ṣé àfi tí ó tó wọn bá fira ẹ lẹ̀, ò lè gbà á kó ti kó fẹ́ là á. Bó ṣe rí exactly nìyẹn. Ẹlòmíì wà jẹ́ pé church 20 years ló sì ń lọ bẹ̀, èmi pastor ni, ṣùgbọ́n tó wà lọ́kùn ẹ̀ yàtọ̀ sí tí Ọlọ́run ní kó máa ṣe. Kò lè rí gbàlà láyé ọ̀n lẹ́ẹ̀bá tó fira ẹ lẹ̀ lọ́run. Ṣé ẹ rí sìn? O gbọ́dọ̀ fira ẹ lẹ̀. Ìwọ́n sọ pé you pass school, school don't pass you. Ẹni bá pass school, a máa sọ English ni, kò ní skáàkiri tó lọ́wọ́ ẹ̀, kò lè rí kan iṣẹ́ gidi kan, kò lè rí ṣe, because gbogbo ẹ̀ tó à school yẹn, gbogbo wọn ni cult, gbogbo wọn láṣẹ́wó, gbogbo wọn lérí boys, gbogbo wọn ni ò dá. Inú wọn ni governor o lọ́jọ́ iwájú o, inú wọn ni commissioner o, ọ̀gá ọlọ́pàá o. Kò ní fẹ́ nìkan kan ṣe o. Àní àwọn eléyìí ẹlẹ́ṣẹ̀ ni wọ́n á tòṣì kú ni pẹ̀lú ìwé tó lóun ká ẹ̀. So bó ṣe rí exactly nìyẹn. Bó ṣe wà yẹn sì, ó wà talented, ṣùgbọ́n kò ready láti fi ọgbọ́n lo life, kò ready láti kọ́ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan. Ní tó ṣẹlẹ̀ sóhun tiẹ̀ nìyẹn, ó gbọ́dọ̀ fira ẹ̀ lẹ̀.
Ó dà, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí yìí, ṣáà lè sọ pé ẹ̀kọ́ ni fún un láti lè fi yí padà?
Ìyẹn ti kúrò lẹ́kọ̀ọ́, ó ti ní ọwọ́ nǹkan míì nù. Ìgbà tó ṣe the first time, Tó second time, tó ṣe third time, bá ti pé nǹkan Tó bá ti lóra lárojú, ó fẹ́ yá ni.
Tí ṣe tí ṣe fourth time.
Ẹ mọ̀ pé ẹni bá máa ẹni tí wàá ti ṣẹ̀ lákọ̀ọ́kọ́ tó ṣẹ̀ lẹ́ẹ̀kejì, ó dàbí wọ́n á sọ̀rọ̀ kan fún yín mi bọ́yá bẹ́ẹ̀ ló ṣe lẹ́yìn Áfíríkà tí èmi àti májọ commit same crime, tí law ní 10 years imprisonment la máa lọ, God forbid. Ká ní èmi ti ń ṣe kíní ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ ti ní fi criminal case, máa lọ ẹ̀wọ̀n yẹn o, ṣùgbọ́n ìtẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn, wọ́n lè fi lẹ́wọ̀n ọdún 1 tẹ̀lé ọdún 10. Wọ́n á ní bóyá mistake nǹkan lẹ́yìn káńtà ń gbà yẹn, so tí ẹ̀yìn ẹ̀ sì kò ń ṣe mistake mọ́.
Ó dáa, ṣáà fẹ́ sọ pé àwọn ìlànà ìfìyàjẹni tó wà ní Nàìjíríà lọ́wọ́ báyìí pé kò ṣiṣẹ́?
Mi gbọ́.
Ṣáà fẹ́ sọ wípé àwọn ìlànà ìfìyàjẹni téèyàn bá ṣẹ̀ ń sìn, àwọn á ní ó tọ́ sí ìjìyà. Ṣé ìlànà ìjìyà yẹn tán fún àwọn tí ó bá ṣe tó kù díẹ̀ káàtó, ṣáà fẹ́ sọ pé kò ṣiṣẹ́ ní Nàìjíríà yìí ni àbò ń ṣiṣẹ́?
Òṣìṣẹ́ kò dẹ̀ ṣiṣẹ́.
Ìkan ló yẹ kó jẹ́ méjèèjì.
Ẹ mọ̀ pé kò ṣe Nàìjíríà nìkan, Africa continent ni a máa ń lo sentiment.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
A máa ń lo sentiment ní Áfíríkà, wọn kì í lò ní sáà ibì kan níbí. Sentiment mo mean ní pé
Ojúsàájú.
Olórin kan kọrin kan gbà kan gbà yẹn, mo sì ó ti pẹ́ o. Ó ní tó bá ti dá àyàn mọ̀, wàá jìyà láyé. Àwọn ọmọ wa ní àbúrò ọ̀rẹ́ mi ní kíní kan kíní kan, ó wà láfíríkà, kò sí níbí. Ìka tó bá ṣẹ̀ òun lọ bá ń gé ni. Tó sì yẹ yín sìn ní tó wà ń bẹ̀ nìyẹn. Ṣé ní bó ṣe wà yẹn sìn, wọ́n ti máa ti ń pè kán lẹ́ Áfíríkà pé ẹ̀mẹ́ tí wàá mọ wọ́wẹ̀ àbágbà jẹun, kò bá mọ wọ́wẹ̀ bíbá jù bẹ́ẹ̀ lọ, kò ní bá kankan jẹun.
Yóò bá gbà
Tó bá tọ́ sí ẹ, wọ́n máa fún ẹ. So ohun tí mo kàn rí ń bẹ̀, ṣé ní bó ṣe wà yẹn sìn, tó yẹ kó ṣe, ó yẹ kó kọ́kọ́ lẹ̀ lórí ọ̀dọ̀ àwọn bí àwọn Daddy Showkey, àwọn Terry G, àwọn ọ̀bọ̀ Ajégúnlẹ̀ tí ń jẹ́ tó kọrin Denki Man, it's not China, Africa China wọ́n ṣe ń pè. Níbo làwọn wà lẹ́nu? Gbogbo náà struggle ni, ṣùgbọ́n Ọlọ́run á dédé gbé ẹ jáde. Ó yẹ kó wò ó pé ṣáwọn lóye wàá mọ ní kọ́mọ́ ni. So Ọlọ́run fẹ́ dédé help ẹ, ó dẹ̀ fi orí inú tiẹ̀, ó fẹ́ fi bá tòde jẹ́. Tó ṣẹlẹ̀ sóhun nìyẹn.
Ó dà, ìyẹn gbọ́ títà ojókòó. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
Ok.
Tá a bá dórí íńtánẹ́ẹ̀tì lásìkò tá a wà yìí, kò ṣeé kó. Ah! Bí wọ́n ṣe ń fẹ̀sùn kan ìránṣẹ́ Ọlọ́run eléyìí náà máa fẹ̀sùn kan tọ̀hún, débi pé àwọn míì tiẹ̀ tí wá ń condemn Bíbélì pátápátá, wọ́n ti ń condemn ṣọ́ọ̀ṣì pátápátá. Sà, kí ni tó ń ṣẹlẹ̀ gan-an? Ẹ bá a sọ díẹ̀ ní ṣókí.
Olóòtú, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ ara wọn ni wọ́n. Ṣé wọ́n tó ń pè ní ìránṣẹ́ Ọlọ́run?
Kí ni ìránṣẹ́ Ọlọ́run?
Wọ́n dàbí bí ẹ ṣe wà ń bẹ̀ yẹn sìn, ẹ̀rọ ọ̀yàn níṣẹ́ ń sìn, iṣẹ́ tẹ̀ bá ràn ló máa jẹ́ o. Tó bá ti ń jẹ́ tara ti tiẹ̀, ọ̀ràn rẹ̀ iṣẹ́ nìyẹn. Ẹ̀yin lẹ́ ń wò wọ́n bẹ́ẹ̀ o. Ìránṣẹ́ Ọlọ́run ni pé Ọlọ́run rán ẹ níṣẹ́ o. Ṣé rí, ó máa ń yà mí lẹ́nu táwọn èèyàn bá ń jẹ ìyà lára ọ̀dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn. Àfọwọ́fà wọn ni, àfọwọ́fà ọ̀pọ̀lọpọ̀ ni. Nígbà téèyàn lóhùn ránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run tó rán ẹ sí ọrùn ẹ sí ẹ̀yìn, ta lọ́lọ́run yẹn? Wọn dá mọ̀. Ah, bọ́dà Tóbi rán mi sí ẹ o. Bọ́dà Tóbi yẹn sì ò mọ̀ kan pa ọ̀ mọ̀ rí, ọ̀ mọ̀ bó ṣe ń hùwà, ọwọ́ ara àpò gbó sínú pépà. Bọ́dà Tóbi ní kí n fún ẹ o. Àbẹ̀ sí ní àwọn Tóbi ló rán sí mi, àbẹ̀ sí ní mo gbó yẹn. Tí bọ́dà Tóbi ń ta gbó ni. Ṣó yẹ yín sí?
Àgbọ́yé.
Wọ́n ń sọ fún wa pé Ọlọ́run ọba àánú ni, ṣé pásọ ẹ̀ láàánú? Wọ́n lọ́lọ́run ọba tó ń sìn, wọ́n lọ́lọ́run ọba ìgbàlà ni, ṣé pásọ ẹ̀ ń gbà ẹ́ là? Wọ́n lọ́lọ́run ọba tí kì í bínú ni, ṣé pásọ ẹ̀ kì í bínú? Wọ́n lọ́lọ́run ọba tí kì í gbàkọ̀bọ̀ kan nú ni, ṣé bẹ́ẹ̀ làwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń tẹ̀lé rí? Ṣé ẹ máa wo ohun tí mò ń sọ yẹ o. Wọ́n ní Jésù Prince of Peace ní ọmọ ọba àlàáfíà.
Aládé àlàáfíà.
Ṣé peace wà ní church tó ń lọ? Ṣé rí, tí bá ní kí n máa kà á, ó pọ̀. Ṣé rí gbogbo àwọn tẹ̀ ń wò yẹn, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ò pè, ṣọ́ọ̀ṣì ló pè wọ́n. Ìdí ṣọ́ọ̀ṣì ò bá pè nú wọn, wò pé ṣọ́ọ̀ṣì ò pè òun, òun ti súnmọ́ pásọ̀ òun mọ́ ṣe ń ṣe é, ó sì kàwé díẹ̀, á dà tiẹ̀ lẹ̀ ní. Tó bá fẹ́ dàbí irọ́, ẹ̀yẹ kan gbẹ́ nìkan lẹ̀ tí nǹkan kan ṣe é sì kan máa gbàdúrà fún tẹ́ pọ́n lè rí pé agbára ayé ló ń bá ọ̀tọ̀ wújà wá sá lọ ni.
Wọ́n mọ̀ káwọn ní backup, wọ́n mọ̀ káwọn ní backup. Tó máa ń fà á nìyẹn. Tẹ bá dé rí íńtánẹ́ẹ̀tì lóòótọ́, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lọ ń bá wọn la lè bá wí. Ẹ wo Nàìjíríà, tó máa ń yà mí lẹ́nu ni pé ẹ̀yẹ́ kan sọ pé iléeṣẹ́ ẹgbẹ́bẹ́ yẹ́kẹ́ o, omi kan ń yọ ńbẹ̀, tó bá yẹ mú báyìí dáhùn ọ̀sẹ̀ 3 wàá dolówó ni. Bóyá after 1 year wọ́n á kú, kò sí tó kọ́ wọn. Ẹ wo, wọ́n á tọ̀ láti bẹ̀rẹ̀ dé Èkó kẹ̀ ìlú olójú láti Èkó náà. Èmi àdébẹ̀ láago 6 àdáyé, aago 6 kẹ́ aago 4 òru. Ṣé tẹ́lẹ̀ wọ́n á wò pé irú ìlú ọ̀la ti bára wa yìí? Wọn ò ní wo side effect action wọn, wọn kò máa ṣe kan. Èyí tó ń fà á nìyẹn. Èèyàn lòun pásítọ̀, ó dẹ̀ gbọ́ pé bóyàwó ìyàwó sùn, kò sí ń tẹ̀lé. Èèyàn lòun kéde kan, wọ́n máa ní ẹ kò mí ìná Ọlọ́run lòun lọ sí ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni company church wà? Ọlọ́run kọ́ ló lọ sí ń bẹ̀, Ọlọ́run kọ́ ló lọ sí ń bẹ̀ o, because gbogbo tó bá ń ṣe ń bẹ̀, wọ́n náà nípinnu ẹ̀. Tòun tẹ́lẹ̀tẹ̀ bá ń jìyà, olódodo á jẹ́ bẹ́ẹ̀. Ó láti wà very careful. Níta àwọn tí ìránṣẹ́ Ọlọ́run dánwò sí, ó ní agbára gan o, ó ní agbára gidi tí ò tẹ̀ ṣe máa sọ. Ṣọ́ọ̀ṣì á lọ báyìí, mi lè wà bẹ́ẹ̀ kọ́, mi lè máa jó, mi à jó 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 jó, má dẹ̀ tó máa bá jó mbẹ̀, má máa pàtẹ́wọ́. Ṣé kí ló lọ jó mbẹ̀ ni òkú ṣe lọ club. Nǹkan tiẹ̀ sọ̀rọ̀ kan níjọ́ yẹn, ó ní Jésù fẹ́ràn, Jésù kórìíra tálíkà, ó kórìíra láìní, kó torí lòun ṣe ń fi sẹ̀ tí ò bá ti ní. Ṣé o tí ò bá ti ní ẹ kó lọ para ẹ̀? Agbègbè la máa ní owó láyé, agbègbè la máa ní owó ńgbà kan náà. Ẹlòmíì alẹ́ lọ́lọ́run kọ́ fún náà, ṣé kó a lọ kú làárọ̀ ni? Ọlọ́run ló ń pín. So oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, kí ló ń fà á? Bible complete o. Ó ní àwọn èèyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Wọn ò ní ìmọ̀, wọn ò dẹ́ láti ní ìmọ̀. Nítorí ń wá ni pé kí n lọ bí chọ́ọ̀ṣì kan, kí n dolówó. Wọ́n gbàgbé pé ọgbọ́n kan làwọn á fi náà wó yẹn. Ah, olótù, ẹ̀dá tí ò bá ti fi ọgbọ́n lórí ayé á kú dànù ni. Ohun tí ọgbọ́n lè ṣe, àdúrà ò lè ṣe.
Àdúrà ò lè ṣe.
Èmi sọ bẹ́ẹ̀ fún yín, ohun tí ọgbọ́n tó lè ṣe, àdúrà ò lè ṣe. Torí ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lẹ́nu, either good or bad, ohun tí èmi àti ń là kọjá lọ́wọ́lọ́wọ́ yìí, nǹkan tá a ti ṣe sílẹ̀ lọ́dún 5, ọdún 10 là ń là kọjá o. Tó bá tún ṣe mí lẹ́nìí, wàá bá lọ́jọ́ iwájú ni o, wàá bá lọ́jọ́ iwájú ni o. Ṣáàdúrà ni àdúrà ló fẹ́ fi yanjú yẹn?
Rárá.
Mo máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn, èmi àti yín sìn, àwa ní the same university or the same school. Tíṣà wa sọ fún wa pé next week o, a máa ṣe exam. Ẹ̀yin bẹ̀rẹ̀ sí ní kàwé, ẹ̀ sùn, ẹ̀ wo. Èmi wá kọ́ báàgì, mo gborí òkè lọ, mo lọ gbàdúrà. Àárọ̀ ọjọ́ exam, mo wá dé, mo ní mo fẹ́ ṣe exam. Ọ̀dà tóbi, màá fail. Màá fail. Àdúrà ò lè pé kí n pa Nàìjíríà gbogbo kan làdúrà àkọ́mọ̀ wọ́n báyìí, àkọ́mọ̀ wọ́n báyìí. Báàbò dẹ̀ ń sọ fún wa pé àyàn mi ṣègbé torí pé wọn kò ní ìmọ̀, kò ní torí pé wọn kò gbàdúrà o.
Bẹ́ẹ̀ ni, ó nítorí pé wọn ò ní mọ̀.
Kò ní torí pé wọn gbàwẹ̀ o. Lèmi wà tó bá a sì jẹ́ àrántí ẹ̀mí ẹlòmíràn ní ìṣe rúre orí àwẹ̀ tó ń gbà èyí iṣẹ́ èmi àti ṣọ́ọ̀bù ẹ̀ pa.
Gbogbo ẹ̀kẹ́ ti Papò.
Èmi àti ṣọ́ọ̀bù ẹ̀ pa. Á lọ church Monday, á lọ church Tuesday, á lọ church. Are you out of your mind? Ìgbà jẹ́ kí bẹ́ẹ̀ ni landlord lé yẹ ju ṣọ́ọ̀bù sí yẹn jẹjẹ ni á ní ṣọ́ọ̀bù yẹn kọ́.
Láíláí.
Ibi ló mọ́lẹ̀ mi ń gbé, ṣé mi kò máa ń wẹ lómi tí bá dẹ̀ ń sọ ọ́ sí wọn ni pé wọ́n lọ́n ṣe pa Ọlọ́run ò pẹ́ nìkan bẹ́ẹ̀. Ọlọ́run ní, "I will bless the work of your hand." Tó bá ṣiṣẹ́ ńkọ́? Ọlọ́run ní kó ṣàánú Áfíríkà o, kí ni yẹn wọ́pọ̀ ń bẹ̀ gan.
Gan.
Ó lè máa ń dùn mí tíṣì mi tíṣì ń pọ̀ lórí kí ni mo fi káwọn máa lọ gbọ́ kí ni yẹn ó lè help wọn. Ẹ̀ ní rí wọn bẹ́ẹ̀, ẹ̀ ní rí wọn bẹ́ẹ̀. Mi kọ́ máa lọ wo ẹnìkan Portable ṣe gbá ohun tí yóò lè help gbèsè ayé wọn náà máa lọ sísì. Ọlọ́run ló máa ṣàánú wa. Áfíríkà, ọ̀rọ̀ wa, ọ̀nà wa jì, bá a ṣe ń ronú yàtọ̀. Ẹ wo Nàìjíríà lẹ́nu, ṣé mo dá kinní kan lẹ́gbàá kan tó sọ fún yín, empowerment program?
Bẹ́ẹ̀ ni, ẹ sọ.
Mi ìrẹ́ nìkan kan bí kò fún wọn 10,000, kò fún wọn 20,000.
Ẹ o.
Ṣé mo máa sọ fún ọ pé tí n bá fún ẹ lẹ́nìí, tí mo fún ẹ lọ́la, àtúfẹ́ lọ́tún la, kò possible now.
Láyé.
Why you don't find something do? Bẹ́ẹ̀ láti bì kan tó bá ṣe labourer lẹ́nìí, tó fẹ́ 3,000 lẹ́nìí, tó bá ṣe oṣù 2 kó rọ́jú, wàá rí kan kó jọ. Ṣé ìjẹ́ sí nǹkan míì kàtó nǹkan kó jọ tó mọ̀ tó ṣẹlẹ̀, o lè bẹ̀ sí dispute. Ṣùgbọ́n wọn fẹ́ ṣe nǹkan kan bí a ṣe ṣe kan náà rè èyí tó bá ṣe kan náà gbé kinní báyìí, á ní má ga máa sanwó, má kàn gbọ́ ẹlòmíì báyìí, má kàn ẹlòmíì báyìí. Ọjọ́ dẹ̀ ń lọ lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ Tinubu. Ṣe rí ilé ayé, gọ́fìmẹ̀ntì kan máa wá, a máa lọ ni o. Ìwọ ló máa kọ́ bẹ̀rẹ̀ ìjọba ara ẹ̀, ìjọba ara ẹ̀. Kí mo fẹ́ ṣe sí life mi?
Lọ́dọ̀ àwọn tó yẹ pé fìlà ló ń tà, fìlà tẹ́wúrú fìlà tẹ́tẹ́ sórí òun ló ń tà, ó ti dolówó sí.
Èmi náà léèyàn kan bẹ́ẹ̀, fìlà yìí ló ń tà.
Ẹnìkan á dẹ̀ wá nìkan á ní Nàìjíríà ọ̀dà. Ṣé Nàìjíríà ló ní kó máa lọ ta fìlà? Ṣé Nàìjíríà ló ní kó máa lọ ṣe? Ẹni jókòó lọ ronú náà, wàá ronú fúnra ẹni. What can I do? Mo kàn rí bẹ́ẹ̀ nìyẹn. Àwọn ọjọ́ àwọn ọ̀rọ̀ wọn á take advantage wọn, àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn wọ́n ti mọ̀ pé wọn ọ̀dà kan mọ̀, take advantage wọn ni. Wọ́n lè kẹ́lẹ́ mi lọ ra gbá wá, kẹ́lẹ́ mi lọ ṣe gbá, wọ́n máa lò wọ́n lòkulò. Èmi lè bọ́ wọn fẹsẹ̀ nílé, a máa tẹ̀lé àwọn ìpàjáwá akọ wọn wọ́n lọ. Ó mà ṣe o, ó mà ṣe o. Èmi wà tẹ́ pé àwọn ọmọ ọlọ́mọ ti bá wọn sùn ṣeré, ìyàwó ìyàwó. Èmi àpò rẹ̀ sì náà ní kò lọ gbé wá. Òun kò ní dáìsì jẹ́ ńlẹ́ o. Ọlọ́run á ṣàánú wa o. Ṣùgbọ́n èmi kàn mọ̀ ní pé gbogbo wọn pátápátá, ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ rántí pé Báìbù sọ pé orí ọ̀tà bẹ́ẹ̀ ni ìdájọ́ àti bẹ̀rẹ̀. Ṣé ohun tí mo kàn rí bẹ́ẹ̀ nìyẹn, olótù.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin náà ti sọ́nú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ẹ ní ọ̀pọ̀lọpọ̀ náà àwọn gan, àwọn tó wá ń bá ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, pé àwọn gan ló ń dá wàhálà lẹ̀ jù. Ṣùgbọ́n gbogbo bí ó ṣe ń ṣẹlẹ̀ yìí, ṣé kán wá mọ̀ wá tọ ìránṣẹ́ Ọlọ́run lọ́mọ ni kán jókòó sílé wọn?
No, tẹ̀rí Ọlọ́run kò ṣe ẹ̀ náà lọ sí school. Any student tó bá dúró de lecturer nìkan tí ò bá mú nínú kẹ́kọ̀ọ́ tẹ ọmọ aníkàdé òfà ni.
Bẹ́ẹ̀ni.
Lecturer kàn fún ẹ ní summary ni, wọ́n ní wàá lọ sí research ètò.
Ìwọ ló ṣe.
Ṣe rí, man of God, child of God, they are collaborating, which means God is who two of you seek. Ìwọ tó jẹ́ child yẹn sì ọmọ Ọlọ́run ni ẹ́, o ní Bíbélì lọ́wọ́ náà, o lè study on your own. Ìyẹn táwọn yẹn kàn wà fún ni pé wọ́n á fi mọ̀ díẹ̀ kún fún wọ́ tí wọ́n ò mọ̀. Ṣùgbọ́n kò wá dédé ké ẹja, daddy, daddy ṣe, daddy ṣe, mummy ṣe, daddy jí ò ṣe. Wọ́n á ṣe máa sọ tí wọ́n máa sọ tó a fi ba ayé ẹjẹ́ nìyẹn. Kí pé àwọn kan agbára kó àti ò lè bájà, individual tí ò lè bájà. Ẹ mọ̀ pé ó dàbí iṣẹ́ tẹ̀mí ṣe jẹ́ ẹ̀sìn. I'm an ambassador of Christ. It's like ambassador of Nigeria here in country I am. Ṣé mọ̀ pé tẹ́ bá sọ I'm a Nigerian, ṣùgbọ́n kankan àti mi ò lè ṣe gẹ́gẹ́ bí Nàìjíríà tí ambassador lè ṣe. Torí òun direct, èmi á kẹ̀yẹ̀ paasi kọ́nà ètò dọ́dà láti ẹ̀tọ̀dọ̀ wa. Bí ìránṣẹ́ Ọlọ́run ṣe rí sọ́lọ́run nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Christian lè wọn ò fẹ́ ṣe nǹkan kan, daddy ṣe, mummy ṣe, jí ò ṣe. Ní àárọ̀ yìí mo ṣe tíṣì kan, mo wá ń béèrè, Ọlọ́run ẹ̀ wá ṣe àwọn ṣọ́ọ̀ṣì yẹn wà nù wa, èmi ò ń dárúkọ wọn. Mo ní ààwẹ̀ tẹ máa ń gbà kí Easter tó dé yìí, níbo ló wà nù Bible? 40 days Lent tẹ máa ń gbà yìí. Wọ́n sọ ọ́ lọ sọ́tún, mo sọ ọ́ lọ sọ́tún, wọ́n nígbà Jésù fẹ́ ṣe tó fẹ́ gbaṣẹ́ ìránṣẹ́ ló gba àwẹ̀. Mo ní ṣé ńgbà fẹ́ kú àti fẹ́ gbaṣẹ́ ìránṣẹ́, ṣé the same ni?
Ó sọ̀tọ̀ọ̀tọ̀.
Wọ́n dákẹ́ ni. Ẹ̀jẹ̀ àti ó kàwé bàjẹ́. Mo ń ṣe tìrí bẹ́ẹ̀, mo ń ṣe tìrí àwọn ẹ̀rọ, ṣe tìrí àwọn ẹ̀rọ. Èmi àwa rù pásítọ̀ àní kẹ́ gbàwẹ̀, pásítọ̀ tó ní kẹ́ gbàwẹ̀ yín sì òun jẹun lé o. Òun jẹun lé o. Ó ṣe rí exactly ní olótù. Àìmọ̀kànmọ̀kàn ló ń da àwọn èèyàn wa láàmú ọ̀dọ́ ẹ̀ láti mọ̀. Tẹ bá dé ṣọ́ọ̀ṣì lénìí, 95% ẹ̀ tó wà ṣọ́ọ̀ṣì lénìí sí kí náà bá lọ bẹ̀, miracle ni. Wọn ò lọ́mọ Ọlọ́run.
Wọn àmọ́ o.
Nítorí máa ń dùn mí ni pé táwọn èèyàn ká miracle ni pé orí ń fọ́ ẹ, ó lọ fún miracle, tó bá délé fagbà pẹ́sẹ̀ àdùn ẹ lọ́la. Tọ́sẹ̀ wá dùn ẹ lọ́la tí ó bá lọ fún miracle, ìyàwó ẹ lè sick lọ́tún la. Ṣé ọmọ pé àwọn yẹn ẹ̀ slave ẹ nìyẹn, o lè máa gbogbo gbà. Wáyà tí wo ṣe mọ ẹni tó lè heal gbogbo nǹkan ìfúra ẹ. Ó ṣe rí nìyẹn, orí òkè kún bámú. In fact, nígbà wà Nàìjíríà mo lè ka Yorùbá tó wà nílẹ̀ Yorùbá. Ìsìn bàbá sì ń ka 100 àti ẹ̀bẹ̀rẹ̀ ni. Kí náà ń wà kiri gan?
In fact, Church ti pọ̀ ju ilé gan báyìí, ilé téèyàn ń gbé, ṣọ́ọ̀ṣì pọ̀ jù lọ.
Kí náà ń wà kiri? Ẹlòmíràn jẹ́ ká kí ní bọ̀sùn á máa pariwo Ọlọ́run tó ń pariwo inú ẹ̀ ló ẹ wò ní ọkùnrin tí ń gbàdúrà mi làágùn, mi làágùn rí.
Ọlọ́run sì gbàdúrà.
Ọlọ́run ò lè ṣé tọ́lọ́run fẹ́ ni pé ohun tí mo fẹ́ rèé, ohun tí mo fẹ́ rèé, kò tó sọ̀rọ̀ Ọlọ́run á ṣe kíní ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun fẹ́ nǹkan, òun á ṣe fún, òun á fẹ́ kí wọ́n sọ fọ́lọ́run kó wá ṣe fún ọ, kò lè work. This is the error. Ọlọ́run ṣe ẹ̀ náà mọ̀ mí dáadáa, ẹ̀ mọ̀ ìyàtọ̀ tó ti ń pè tó ń jẹ́rìí agbára kí ni Èmi ò sọ fẹ́ kó ẹ̀mí wà ní ẹ Bible sọ pé ẹ kíní yóò lè lọ láìsí àwẹ̀ àti àdúrà. Ta ló sọ bẹ́ẹ̀? Kí ni wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn níwádìí o. Àwẹ̀ náà máa gbà lọ́ra yìí ṣètìlí bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, olótù.
Ó lágbára.
Ẹ ṣé.
Ó dà, ẹ ṣeun. Ibi tọ́rọ̀ dé báyìí, ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ pé nọ́mbà yín ká tó máa ṣe lọ.
Kí tó dárúkọ mi, mo fẹ́ sọ kinní kan nípa Easter tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ látòrí èmi, ẹ̀yin àti gbogbo ìdílé wa pátá. Ṣe rí, mo fẹ́ gbà ọ́ lámọ̀ràn kan. Ẹ má jẹ́ ká kánjú lórí nǹkan tó yẹ ká kánjú sí, because má ta láwìn, má jẹ́ kó pẹ́ ń gbá, the same náà padà já sí o. Tá a bá ń ṣe ọdún kan, Easter ni o, Christmas ni o, ó yẹ kó lè wádìí pé kí lọ́lọ́run fẹ́ kí n benefit nínú nǹkan tá a ṣe, mo fẹ́ gain. Ọlọ́run ń ṣe nǹkan láàní rísìn o. Tójò bá rọ̀, onírísìn. Tóòrùn bá ràn, onírísìn. Láfẹ́ bá fẹ́, onírísìn. Irú Easter tá à ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ò mọ the reason why n tó ń jẹ́ Easter gangan, kí Ọlọ́run fẹ́ ká lẹ̀. A mọ̀ pé Jésù wọ́n arrest ẹ̀, a mọ̀ pé ó kú, a mọ̀ pé ó jíǹde. Kí wàá lè ẹ̀kọ́ tó yẹ kó kọ́ mbẹ̀? Bóyá tó bá di a fẹ́ sọ̀rọ̀ next time, a máa sọ débẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nǹkan tó ràn wá lọ́wọ́ pọ̀ ní àwọn nǹkan báyìí tó máa change life ọ̀pọ̀lọpọ̀. So orúkọ tèmi ò yí padà, Prophet Fẹ́mi Wahab lórúkọ mi, Prophet Fẹ́mi Wahab. Madrid mo wà. Nọ́mbà mi +34698256, +34698256. Tí wọ́n dẹ̀ lọ sí Google, tí wọ́n ti kọ Prophet Fẹ́mi Wahab síbẹ̀, ẹ̀ rí oríṣiríṣi fídíò èyí tí mo ṣe pẹ̀lú Gbẹ̀mbẹ̀yẹ́kẹ́. Ẹ̀ tó rí YouTube wa náà, River Citadel. Irú àwọn message tí mo ń sọ, ẹ máa ka oríṣiríṣi tó máa help wa. Wọ́n dẹ̀ fẹ́ gba àwọn ìlànà tó máa ń comment. Má comment pẹ̀lú sentiment, má comment pẹ̀lú hatred, má fi tó ń pass through comment. Learn ni, learn. Inú ẹ̀kọ́ tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ lè fi ń gbọ́n tí òfin ní jì sọ́fì. Má sọ pé ẹ ọ̀rọ̀ ṣe ọmọ ìlú mi, ẹ ṣe máa sọ̀rọ̀ sẹ́gbẹ́ mi. Try to grab one or two things to add to your destiny, because you may not get the chance to correct yourself tomorrow. So bó ṣe jẹ́ nìyẹn, olótù, ẹ ṣé.
Ó dà, ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab, ẹ ṣe púpọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn ẹ já mọ̀ ní comment section o, kẹ́ ẹ pín fídíò yẹn fáwọn ẹlòmíín ká lè jọ kẹ́kọ̀ọ́ láti bẹ̀. Ẹ máa wò ó, kẹ́ ẹ sì máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́